Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mú ọ.
Èmi ẹyẹ kékeré, àjọ̀ngbàdàn mi, ẹyẹ wọnú ẹ̀.
Mo mọ fọ ojú odò 16 lájọta, yes.
Ọ̀làkẹ́ ọ̀pàkẹ́ arógbáṣọmọ́balẹ̀.
Èmi ò lóṣó lẹ́yẹ, ò lẹ́yẹ lóṣó. Ọ̀pá tí kò ní mí ọmọ ọ̀tẹ́dẹ́ lójú èmi tí mo kọ́kọ́ tí mo gbólógún òpàlà. A jẹ́ pé ọmọ mọ̀nù tó fi ń mú ọwọ́ lásán tó fi ń dẹ́sà ìjọ mi.
Torí mo mọ̀ pé jò tó wà nínú ìsà rẹ kò lóró nínú.
Ẹsẹ̀ ò gbọ́dọ̀ wúlò fún ẹ mọ́ o.
Èèwọ̀ òrìṣà.
Ẹyẹ ìjẹ́ ọmọ jíṣẹ́, àwùrí ọmọ jíṣẹ́, ẹ̀yin ẹyẹ ẹyẹ, ẹ̀yin ẹyẹ mọ̀gàmọ̀gà, mo jíṣẹ́ tí ẹ rán mi o.
Èmi àjàgbé mà ní.
Èmi bá jí náà ni.
Èmi àjàgbé ọmọ nílẹ̀.
Èmi bá jí ìbẹ̀rù lọ́wọ́ àwájú ẹ̀ yìí.
Kẹ́ ẹ lọ dáwọ́ kó sí Bánjí àtọwọ́ ilẹ̀ tẹ́ máa sín sí torí pa padà kú.
Agbára tọmọbìnrin yẹn ju tọ̀dọ̀ tèmi lọ.
Padà òdi àdá. Agbára wo ló fẹ́ ní tó fẹ́ ju tiẹ̀ lọ?
A kì í láǹfààní àti bọ́kùnrin lájọṣepọ̀ ju ẹ̀ẹ̀mẹ́ta lọ́dún lọ.
Tó o bá ti bá ọkùnrin kọkùnrin pàdé tó lóun fẹ́ ṣe ju ẹ̀mẹ́ta lọ pẹ̀lú ẹ̀ láàrin ọdún kan, ó yẹ kó bẹ́ orí ẹ̀ dànù. Ṣé o lè gbà kí n máa ṣe ẹ̀kan lọ́dún?
Àpò wa lè tó yẹn, ẹ̀ẹ̀mẹ́ta náà.
Mi gangan wọ́n ń pè lóògùn. Ògùn ń bẹ láàrin yìí. Àmọ́ sọ̀rọ̀ ọmọbìnrin tá à ń sọ yìí, ó fogun solóògùn mi dèké lójú ogun, ó lóògùn ògùn lọ́bì kankan mọ́, ó lọ́dọ̀ òun ló tẹ̀dó sí.
Ìgbà mo mọ̀ pé o mẹni tó kọ́ paki fúnfà.
Ewé olómùyànmùyàn oko ló kọ́ paki fúnfà.
Ìwọ kan iná ọmọ èèyàn tó kọ́ pa bí fọ́ òòṣà.
Wọ́n mọ̀ ọ́ dìmọ̀dìmọ̀ tó dìmọ̀ ọ̀pọ̀ ni.
Wọ́n dá ìgìrì, wọ́n tún fọ̀, wọ́n dà gìrì tún fọ̀ ẹlẹ́bi. Èmi mo wí bẹ́ẹ̀.
Ó yá, gómi ìjà kaná kí n bẹ́ẹ̀ bá wò.